Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo kí yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí ní àkókò yìí. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Láti ìkànnì Kílárígbọ́ TV ni mo ti ń kàn sí yín. Ẹni náà ní ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2023. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a wà ní ìlú Ìkòròdú ní High Court níbi tí wọ́n ti fẹ́ ṣe ìgbẹ́jọ́ gbajúmọ̀ olórin tàkasúfè eléyìí tó ṣaláìsí láìpẹ́, Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ikú tó yá pa olórin Mohbad yìí, ó ní àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tó so mọ́ káàkiri nípa àwọn tí ó ti bá ṣiṣẹ́ orin rí. Àwọn kan sọ pé àwọn yẹn ni wọ́n ṣe ìjàmbá ikú yìí fún un. Ká tí mọ ìdí pàtó tó ṣekú fa ọmọkùnrin olórin Alọ́ba Ìlérí Olúwa yìí tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad.
Yeah, we just had the preliminary meeting sitting and to discuss the modalities. And I'm sure you all know that the essence of the coroner is to inquire into the cause of death. It is an inquisitorial sitting. So what we just had today is to decide on the modalities of how and when and the witnesses to bring before court. In other words, for us to get to the cause of justice, we need to know the procedures to take. And that is what we just agreed on today. And we have fixed the next date for 13th of October.
So by 13th of October, ma. So what are the things we should be expecting at the 13th of October 2020?
Bringing our God's grace and we want to assure that the cause of justice will definitely be served.
The name once again, ma.
I'm Fumi Falana. I'm from Falana Falana Chambers. Until 13th of October, you will get to know. Yes.
So, ma, what's your message for the youth outside there in the entertainment industry?
Our message is for the youth to calm down, to keep calm and allow peace to reign, as we will definitely get to the root of the cause of the death of this young man. And of course, the cause of justice will be served. And once again, we want to assure the Nigerian public that justice will not be aborted.
In the court of the masses, especially in the court of social media, many persons think this is only to fulfill righteousness. Are you telling the people to keep calm?
No, I don't know what they mean by to fulfill righteousness, but what we are here to do is to ensure that the cost of justice is served, that we get to the root cause of the death of the young man, so that at least it will act as a deterrent. Whoever is supposed to be sanctioned, or of course, whatever is supposed to be done, so that such will not happen again, will be done. That's the essence of the coroner. The coroner is inquisitorial and not adversarial. It is to inquire into the cause of death and not to give judgment as such. Thank you.
All right, sorry, ma, your position on this case, ma, as in your designation on this case, ma.
Yes, we are for the party, interested party, and we are serving the cause of justice, the masses of the country, the entire public. We are representing the interests of justice. So we are concerned party in this case. We will also be representing.
Àwọn agbẹjọ́rò ni mí tó jẹ́ pé òun náà ní mo ní interest nínú justice fún Mohbad and Ìlérí Olúwa, and àwa níbí báyìí gẹ́gẹ́ bí interested person fún industry adárayá, entertainment industry. So ìpẹ́jọ́ yìí èní náà àti really ṣe rẹpẹtẹ púpọ̀ because àwọn ẹlẹ́rìí ò tí ì fi bẹ́ẹ̀ wà. So a ti sún ìgbẹ́jọ́ síwájú sí on the 13th. So àwa lọ́ọ̀yà ta mi pẹ̀lú àwọn other colleagues mi ta wà níbí ní other side láti Ministry of Justice, so a ti exchange number àti address so that gbogbo àwọn ẹlẹ́rìí tí gbogbo wa bá ní àti exchange ẹ̀, kálukú wa ti kà á àti mọ̀kọ́tà fẹ́ wá ṣe ká tó wá ń jọ yẹn. A ṣẹ̀ máa mú ọjọ́ tá máa bẹ̀rẹ̀ sí máa mú àwọn ẹlẹ́rìí, tá máa mú wọn sínú box láti lè máa ro ẹjọ́. Mo fẹ́ kẹ́ mọ̀ pé coroner court ó jẹ́ gẹ́gẹ́ bí fact finding court ni, kò kí ń ṣe ilé ẹjọ́ tó jẹ́ pé ó máa dájọ́ So nǹkan tó ìwádìí bíbá yìí ló máa form evidence tí wọ́n máa lò láti lè fi gbé matter yẹn, tó máa charge matter yẹn lọ sí appropriate court, bóyá magistrate court ni, tó bá jẹ́ state high court ni, as the case may be. So kò jù bẹ́ẹ̀ náà lọ, kò tí ì sí rẹpẹtẹ náà púpọ̀ náà tó ti ṣẹlẹ̀ lẹ́ni náà. Ọjọ́ 13 oṣù tó ń bọ̀, 13th October 2023 ni wọ́n fi sí. Akin pẹ̀lú Ògúnbọ́nà Akin, ẹ ṣé gan. Nípa ìyẹn, mi ò ní fẹ́ sọ̀rọ̀ nípa investigation because àwọn ọlọ́pàá ni wọ́n mú. So tó bá wà necessary, àwọn láti ọ̀dọ̀ Attorney General àti Director of Public Prosecution, àwọn gbogbo náà ló wà níbí, àti Office of Public Defender, gbogbo ló wà níbí. So tó bá necessary, wọ́n máa mú mọ́ wa láti lè wá rẹjọ́ níbí báyìí. But because gbogbo awuyewuye ṣe ń lọ, òun náà jẹ́gẹ́ bí àwọn èèyàn tó jẹ́ pé ó jẹ́, how will I put it, bí a bí prime suspect táwọn èèyàn fura sí. So mi èrò pé bóyá àwọn ọlọ́pàá máa ṣe pé kó wá sí irú bíbáyìí láti wá rojọ́, because tó bá yẹ kó máa padà wá pẹjọ́ yẹn ní high court àbí magistrate court later, òun ló máa padà wá, wọ́n máa padà lò níbẹ̀ yẹn, so that nǹkan tó bá máa sọ́nbì kò ní wá prejudice tí case yẹn bá máa ṣẹlẹ̀ gangan, kò ní wá prejudice yẹn. Irú sìn bá ṣe wá bíbá yẹn sìn, just like mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, interest entertainment industry la wá. Mo ní pé káwọn ọ̀dọ́ sìn yìí pé kí wọ́n ní sùúrù. Ẹ mọ̀, wọ́n ní èèyàn máa ń rá kéèyàn tó rìn ni, èèyàn dẹ̀ máa ń rìn kéèyàn fò ni. Bí ọkọ̀ òfurufú ṣe lè fò 30,000, 33,000 feet high, á kọ́kọ́ gbé ẹ̀, á kọ́kọ́ rìn, á sáré kó dẹ̀ tó fò. Pé kán ní sùúrù díẹ̀ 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 díẹ̀. Tíyàn bá kọ́lé díẹ̀ díẹ̀, èèyàn á padà débi tó ń lọ. Asúré tètè kò ní kọjá ibi tó ń lọ. Tó kán ní sùúrù láti lè má kọ ẹgbẹ́kẹ́gbẹ́. Mi ò sọ pé èèyàn kọ́kọ́ ní wọ́n kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ẹ má ṣì mí gbọ́, èèyàn ní press o, but kí èèyàn máa ní sùúrù díẹ̀ díẹ̀. Èèyàn tó bá ṣe, tó bá tẹpá mọ́ṣẹ́, ó di dandan, bó pẹ́ bóyá á jèrè iṣẹ́. Ṣé rọ́rọ̀ yẹn ó wà very, ó wà systemic. Tá bá really fẹ́ solution, I think ìjọba náà ní láti wá ní some sort of, some level of regulation. For example sìn, mo tọ́pa agbẹjọ́rò ni mí, irú àwọn footballers wá ń sìn, ó ní nǹkan tí FIFA, ó ní nǹkan tó ń pè ní third party influence tó yẹ kí wọ́n máa ń ṣe fún àwọn footballers wọn. Kódà kó lọ sí ọ̀dọ̀ agent, kó sọ pé agreement báyìí àwọn fẹ́ ṣe ní 30-20, tó bá ti sign yẹn, tí ó bá ti comply pẹ̀lú regulation FIFA yẹn, agreement yẹn ò wà enforceable. So àwọn ìjọba náà ní láti wá make something similar, but maybe not exactly the same, because àwọn record label yìí náà, àwọn náà ná so much money náà láti lè fi promote àwọn people yìí, sanwó DJ, sanwó show, sanwó pro promoters, àwọn náà ní. But gbogbo ẹ̀ láti máa jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì, kó má di pé ìkàǹkàrà, greediness, kó má ṣe bẹ́ẹ̀ ni pé ó pọ̀ jù. Ṣe you understand? So ó wà systemic. Ìjọba náà ní láti wá wọn láti step in láti lè máa protect àwọn méjèèjì àti record label. Bó ṣe wà lọ́dọ̀ record label náà ló wà lọ́dọ̀ àwọn tó ń kọrin yìí náà. Àti ọmọ mi tó yẹ pé ó máa kọrin, tó yẹ pé òun náà ò ní fẹ́ kí record label tó náwó lé lórí, tí ò fẹ́ kán jèrè òun náà. Àdẹ̀tẹ̀rẹ́ lèmi jẹ́ record label náà, ọmọ tó máa ṣiṣẹ́ náà, record label náà ò ní fẹ́ kó òun náà jèrè iṣẹ́. Ó wà both ways náà ni. So àwọn méjèèjì náà ló ní the protection yẹn láti lè mọ̀ pé tí bá ti ṣe fún ẹ báyìí o, nǹkan báyìí ni o, pé kò ní máa sí ìjà àbí kò ní máa sí àríyànjiyàn àbí wàhálà lálàkókò láàrin record label àtàwọn artist yìí. Akin pẹ̀lú Ògúnbọ́nà lórúkọ mi. Agbẹjọ́rò mi, interested party la jẹ́ fún entertainment industry. So entertainment industry kan ló engage wa páwọn fẹ́ kí a wà particular. TNKY Music Worldwide, TNKY Music Worldwide ló kọ entertainment industry náà tó engage wa. So engage pẹ̀lú àwọn other lawyers tó jẹ́ àwọn ọ̀rẹ́ mi báyìí, bẹ́ẹ̀ ni gbogbo wa wà.
Láì má fi àkókò ṣòfò, nǹkan tí a wá ṣe lónìí ni pé a wá jomitoro ọ̀rọ̀ bí proceeding case yìí máa ṣe lọ. Èní ni ọjọ́ àkọ́kọ́ tá a máa kọ́kọ́ wá bíbáyìí láti wá mọ ikú tó pa Mohbad. Nǹkan tí ilé ẹjọ́ yìí wà fún nìyẹn. A wá sọ pé ẹni báyìí ló pa, ìyẹn kọ́ la wá ṣe ń bíbáyìí. A wá mọ kí ló pa. Nǹkan tá a wá ṣe ń bíbáyìí nìyẹn. Ṣùgbọ́n lénìí, nǹkan tí coroner court wà fún nìyẹn. Ṣùgbọ́n lénìí, nǹkan tá a wá ṣe ni pé a wá jomitoro ọ̀rọ̀ láàrin coroner, ìyẹn adájọ́, àti àwa lawyers Tá wà ní inú ilé ẹjọ́ láti mọ ìgbésẹ̀, àwọn ìgbésẹ̀, àwọn ètò tá a máa gbé láti lè achieve process, láti lè achieve nǹkan tá a fẹ́ achieve pẹ̀lú coroner yẹn, pé ok, ọjọ́ wo là ń bọ̀ next, witness mélòó la máa pè, gbogbo bí ìgbésẹ̀ yẹn máa ṣe lọ. Nǹkan tá a wá jomi tó rọrọ̀ lé lónìí nìyẹn.
So kí lẹ wá ní fún àwọn èèyàn tó wà nílé tẹ́ pé wọ́n ti ní èrònú lórí ọ̀rọ̀ yìí?
Ẹ̀bẹ̀ àti àrọwà la máa ṣe fáwọn èèyàn wa pé kí wọ́n fọkànbalẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo nígbàgbọ́ nínú professional competence coroner yìí. Mo nígbàgbọ́ nínú professional competence àwọn ọlọ́pàá. Mi ò sọ̀rọ̀ integrity o, but competence, mo nígbàgbọ́ nínú competence wọn. Mo dẹ̀ nígbàgbọ́ pé àti táwọn ọlọ́pàá ń ṣe àti táwa ń ṣe ń bì báyìí, tá a bá máa fi gbogbo ẹ̀ pọ̀, tó bá dì kan, àárí ẹ̀yìn ọ̀rọ̀ yá lẹ́yìn.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.